Hallelujah.
Shout hallelujah.
Àdúrà àsọtẹ́lẹ̀ fún oṣù kejìlá.
Prophetic prayer for the month of the 12th month.
A gbé Ọlọ́run wa ga tó fún wa ní oore ọ̀fẹ́.
We give God the glory for the grace.
Ọba tó tún dá wa sí láti January.
The Lord that kept us since January.
Ó mú wa la oṣù 11 já láyọ̀.
He made us to scale through 11th month successfully.
A tún wọnú oṣù kejìlá.
And we are in the 12th month.
Kì í ṣe pé a mọ̀ ọ́ ṣe.
It's not by our power.
Àánú la rí gbà.
It is just by His mercy.
Àwọn tó máa dúà gbà jù ọ lọ ti kọjá lọ.
Those that are better than us in prayers have gone.
Àwọn tó máa wẹ̀ gbà jù ọ ti kọjá lọ.
Those that can fast better than us are gone.
Ṣùgbọ́n nínú àánú rẹ̀ ó dá wa sí.
But in His mercy, He protected us.
Ó pa wá mọ́. Mo wí pé ògo ni fún orúkọ rẹ̀.
I say glory be to His name.
Kí a tó tẹ̀síwájú, ẹ jẹ́ ká lọ yin ọba àwọn ọba.
Before we go further, we want to go and praise the King of Kings.
Ẹ jẹ́ ká lọ dúpẹ́ lọ́wọ́ rẹ̀.
We want to thank His name.
Ah, ọpẹ́ ló yẹ. Ah, ọpẹ́ ló yẹ. Mo wà láyé, mo wà láyé. Ah, ọpẹ́ ló yẹ. Ọpẹ́ ló yẹ. Ọpẹ́ ló yẹ. Ọpẹ́ ló yẹ.
Ọpẹ́ ló yẹ.
Mo wà láyé, mo wà láyé. Ọpẹ́ ló yẹ. Olúwa mo yìn ọ́ o fún ìfẹ́ rẹ. Olúwa mo yìn ọ́ o fún ìfẹ́ rẹ. Oṣù kọkànlá kọjá lọ bí afẹ́fẹ́. Kò gbé mi láyà lọ bẹ́ẹ̀ ni kò gbé mi lọ́mọ lọ. Kò gbé mi níre lọ bẹ́ẹ̀ ni kò gbé mi láyọ̀ lọ. Olúwa mo yìn ọ́ o fún ìfẹ́ rẹ.
Olúwa mo yìn ọ́ o fún ìfẹ́
Fún ìfẹ́ rẹ.
Olúwa mo yìn ọ́ o fún ìfẹ́ rẹ.
Oṣù kọkànlá kọjá lọ
Bí afẹ́fẹ́.
Kò gbé mi láyà lọ bẹ́ẹ̀ ni kò gbé mi lọ́mọ lọ. Kò gbé mi níre lọ bẹ́ẹ̀ ni kò gbé mi láyọ̀ lọ.
Olúwa mo yìn ọ́ o fún ìfẹ́ rẹ.
Ah, Olúwa mo yìn ọ́ o fún ìfẹ́ rẹ. Olúwa mo yìn ọ́ o fún ìfẹ́ rẹ. Oṣù kọkànlá kọjá lọ bí afẹ́fẹ́. Kò gbé mi láyà lọ bẹ́ẹ̀ ni kò gbé mi lọ́mọ lọ. Kò gbé mi níre lọ bẹ́ẹ̀ ni kò gbé mi láyọ̀ lọ. Olúwa mo yìn ọ́ o fún ìfẹ́ rẹ.
Olúwa mo yìn ọ́ o fún ìfẹ́
Mo yìn ọ́ lógo.
Olúwa mo yìn ọ́ o fún ìfẹ́ rẹ.
Oṣù kọkànlá kọjá lọ
Bí afẹ́fẹ́.
Kò gbé mi láyà lọ bẹ́ẹ̀ ni kò gbé mi lọ́mọ lọ.
Kò gbé mi níre lọ bẹ́ẹ̀ ni kò gbé mi láyọ̀ lọ. Olúwa mo yìn ọ́ o fún ìfẹ́ rẹ.
Èló ni mo san fọ́ba ògo? Èló ni Jésù mi gbà? Èló ni mo san fọ́ba ògo? Lórí rẹ̀ lórí mi èló.
Èló ni mo san fọ́ba ògo? Èló
Ni Jésù mi gbà?
Èló ni mo san fọ́ba
ògo fóore rẹ̀ lórí mi.
Dà, mo wá wọn mi ò rí wọn mọ́ láti January wá o, mo wá ní Olúwa o. Ó yá.
January wá o, mo wá ní Olúwa January wá o, mo wá ní Olúwa o.
Mo wá ní Olúwa.
Ọ̀pọ̀ ẹgbẹ́ mi dà, mo wá wọn mi ò rí wọn mọ́. Láti January wá o, mo wá ní Olúwa o.
Láti January wá o, mo wá ní Olúwa o. Láti January wá o, mo wá ní Olúwa o. Ọ̀pọ̀ ẹgbẹ́ mi dà, mo wá wọn mi ò rí wọn mọ́. Láti January wá o, mo wá ní Olúwa o.
January wá o, mo wá ní Olúwa January wá o, mo wá ní Olúwa o.
Mo wá ní Olúwa.
Ọ̀pọ̀ ẹgbẹ́ mi dà, mo wá wọn mi ò rí wọn mọ́. Láti January wá o, mo wá ní Olúwa o.
Ìjì ń jà kò gbé wa lọ, ó yẹ ká dúpẹ́.
Ó yẹ ká dúpẹ́, ó yẹ ká dúpẹ́, àrá sán, atẹ́gùn fẹ́. Ìjì jà kò gbé wa lọ, ó yẹ ká.
Ó yẹ, ó yẹ.
Ó yẹ ká dúpẹ́, ó yẹ ká dúpẹ́, ó yẹ ká dúpẹ́, ó yẹ ká dúpẹ́. Àrá sán, atẹ́gùn fẹ́. Ìjì jà kò gbé wa lọ, ó yẹ ká dúpẹ́.
Ó yẹ máa wí pé Olúwa mo yìn ọ́ lógo.
Bàbá mo yìn ọ́ lógo.
Olúwa mo yìn ọ́ lógo.
Bàbá mo yìn ọ́ lógo.
Láti January mo yìn ọ́ lógo.
Bàbá mo yìn ọ́ lógo.
Olúwa mo yìn ọ́ lógo.
Bàbá mo yìn ọ́ lógo.
Lórí ẹbí wa yìn ọ́ lógo.
Bàbá mo yìn ọ́ lógo.
Lórí iṣẹ́ wa yìn ọ́ lógo.
Bàbá mo yìn ọ́ lógo.
Lórí àlàáfíà a yìn ọ́ lógo.
Bàbá mo yìn ọ́ lógo.
Lórí Nàìjíríà a yìn ọ́ lógo.
Bàbá mo yìn ọ́ lógo.
Lórí orílẹ̀-èdè a yìn ọ́ lógo.
Bàbá mo yìn ọ́ lógo.
Bàbá mo yìn ọ́ lógo.
Bàbá mo yìn ọ́ lógo.
Olórí ayé àrán ni bá mi ṣe. Àtàbàtúbú Olódùmarè, Ọlọ́run tó ń jẹ́ èmi ni, èmi ni má ṣe bẹ̀rù. Ah, Olúwa mo yìn ọ́ lógo.
Bàbá mo yìn ọ́ lógo.
Olúwa mo yìn ọ́ lógo.
Bàbá mo yìn ọ́ lógo.
Lórí ayé mi mo yìn ọ́ lógo.
Bàbá mo yìn ọ́ lógo.
Olúwa mo yìn ọ́ lógo.
Bàbá mo yìn ọ́ lógo.
Lórí ẹbí mi mo yìn ọ́ lógo.
Bàbá mo yìn ọ́ lógo.
Olúwa mo yìn ọ́ lógo.
Bàbá mo yìn ọ́ lógo. Bàbá.
Ọpẹ́ wa kó ṣe ìtẹ́wọ́gbà.
May our praises be acceptable.
Mo wí pé ọpẹ́ wa kó ṣe ìtẹ́wọ́gbà.
May our praises be acceptable.
À ń gbàdúrà látinú orin Dáfídì.
We are praying from the book of Psalms, Psalm 37.
Psalm 37. A ó ka ẹsẹ̀ méjì tó kẹ́yìn rẹ̀.
We are reading the last two verses.
Psalm 37 verse 39 and verse 40.
Just like that.
Bíbélì wípé ṣùgbọ́n láti ọwọ́ Olúwa wá ní ìgbàlà àwọn olódodo.
Bible says, "But the salvation of the righteous is of the Lord.
Òun lè ààbò wọn ní ìgbà ìpọ́njú.
He is their strength in time of trouble.
Olúwa yóò sì ràn wọ́n lọ́wọ́.
And the Lord shall help them and deliver them.
Yóò sì gbà wọ́n. Yóò sì gbà wọ́n lọ́wọ́ ènìyàn búburú.
And he shall deliver them from the wicked and save them
Yóò sì gbà wọ́n là nítorí tí wọ́n gbẹ́kẹ̀lé.
because they trust in him."
Ọ̀rọ̀ Olúwa tí a fún wa láti rìnrìn àjò oṣù kejìlá rèé.
This is the word of the Lord that we have been given to work in the new 12th month.
Bíbélì wí pé ṣùgbọ́n láti ọwọ́ Olúwa
The Bible says, but it's from the hand of the Lord,
láti ọwọ́ Olúwa wá ní ìgbàlà àwọn olódodo.
and the salvation of the righteous is of the Lord.
Òun lè ààbò wọn ní ìgbà ìpọ́njú.
He is their strength in the time of trouble.
Bí ọdún ti ń parí lọ yìí,
As the year is coming to an end,
láti gbà ọ́ lọ́wọ́ ọ̀tá, ọwọ́ Ọlọ́run ló wà.
to redeem you from the enemy, it is in the hand of the Lord.
Láti gbà ọ́ lọ́wọ́ ogun tó ṣẹ́kù sínú ọdún yìí, ó wà lọ́wọ́ Ọlọ́run.
In the remaining problem in this year, it is in the hand of the Lord.
To save you from the Problem that are still in this year is in the hand of the Lord.
Save you. Láti gbà ọ́ lọ́wọ́ wàhálà tó wà nínú ayé yìí, ó sì wà lọ́wọ́ Ọlọ́run.
And that same God will deliver you in the name of Jesus.
Ọlọ́run kan náà yóò sì gbà ọ́ là lórúkọ Jésù.
Bíbélì wípé ṣùgbọ́n láti ọwọ́ Olúwa wá ní ìgbàlà àwọn olódodo.
The Bible says, "But the salvation of the righteous of the Lord."
Bó o ti rìnrìn àjò rẹ lọ lóṣù kejìlá yìí,
As you are walking in this 12th month,
Olúwa yóò gbà ọ́ lọ́wọ́ ọ̀tá.
the Lord will deliver you from the enemy.
Olúwa yóò gbà ọ́ lọ́wọ́ ìjì gbogbo.
The Lord will deliver you from every storm.
Ìwọ tó rí àmín ṣe, ogun tí ò jà ọ́ láti ìbẹ̀rẹ̀ ọdún yìí,
You that can say amen. The problem that you now have since the beginning of this year,
lópin ọdún yìí kò ní jà ọ́.
Àmín Jésù.
At the end of this year, it will not come upon you.
Amen.
Àwọn ire tí ọkàn rẹ wá ń pòǹgbẹ fún yẹn,
All those good things that you have been hungry for
tó dàbẹ́ ní pé kò tí ì tẹ̀ ọ́ lọ́wọ́, lópin ọdún yìí tí ń ṣe oṣù tá a wà yìí, àánú yóò fi lé ọ lọ́wọ́.
have not come unto you. As the year is running to an end,
Àmín Jésù.
Mercy shall give unto you.
Ọ̀rọ̀ Ọlọ́run yẹn tẹ̀síwájú.
The Bible also continues,
Ó ní òun lé ààbò wọn ní ìgbà ìpọ́njú.
And He is their help in time of trouble.
Ibi tí a ti mú àkọlé ọ̀rọ̀ wa náà nìyẹn.
That is where we are bringing our topic from.
Àkọlé ọ̀rọ̀ wa tí a fi ń gbàdúrà ní ààbò ní ìgbà ìpọ́njú.
The title of our prayer is Strength in the Time of Trouble.
Ààbò ní ìgbà ìpọ́njú.
Strength in the time of trouble.
Ọlọ́run jẹ́ Ọlọ́run tó ti ń ṣe ààbò lórí rẹ láti ìbẹ̀rẹ̀ ọdún yìí wá.
God is one that has been your strength in the beginning of this year.
Ó ní kí n sọ fún ọ, àwọn ọjọ́ tó kù nínú ọdún yìí, oṣù tó kù yìí náà yóò ṣe ààbò lórí rẹ.
He asked me to tell you that the remaining days of this year, He shall be your protector.
Mo ní yóò ṣe ààbò lórí rẹ.
Àmín Jésù.
I say He will protect you.
Yóò ṣe ààbò lórí rẹ.
Àmín Jésù.
I say He will protect you.
Ó ní òun lé ààbò wọn ní ìgbà ìpọ́njú.
He is their deliverer in times of trouble.
Mi ò mọ àwọn ìgbà ìpọ́njú tó ń là kọjá
I don't know what you are passing through now
tàbí àwọn ìgbà ìpọ́njú tó sì kù sínú ọdún yìí.
or the one remaining in this year.
Ìgbà ìpọ́njú yẹn kò ní mú ẹ̀mí rẹ lọ.
Àmín Jésù.
That trouble will not take your life away.
Amen.
Ogun tó ṣẹ́kù sínú ọdún yìí,
Any problem remaining in this year
lórúkọ Jésù, kò ní dé ọ̀dọ̀ rẹ.
Àmín Jésù.
shall not come to you.
Amen.
Ọ̀rọ̀ Ọlọ́run rèé o fún ìrìn àjò rẹ lóṣù yìí.
This is the word of the Lord for this month,
Mo dẹ̀ fẹ́ kó o dì í mú kí o sì gbà á gbọ́.
and I want you to hold on to it and believe.
Ó ní ṣùgbọ́n láti ọwọ́ Olúwa wá ní ìgbàlà àwọn olódodo.
It said that the salvation of the righteous is of the Lord.
Ìyẹn ni pé kò sí ogun tí wọ́n gbé dìde sí ọ lóṣù yìí, Ọlọ́run yóò gbà ọ́ lọ́wọ́ ogun náà.
Àmín Jésù.
It means that there's no problem that will come to you that the Lord will not deliver you from.
Amen.
Ó ní òun lé ààbò wọn ní ìgbà ìpọ́njú.
He is their strength in the time of trouble.
Lórí ìwọ àti ìdílé rẹ lópin ọdún yìí,
Upon you and your family,
ààbò Olúwa yóò dájú.
Àmín Jésù.
shield of the Lord shall be upon you.
Ẹsẹ̀ tó kẹ́yìn ọ̀rọ̀ Ọlọ́run yìí,
The last verse of that chapter,
ó ní Olúwa yóò sì ràn wọ́n lọ́wọ́.
and the Bible says the Lord shall help them.
Nínú oṣù kejìlá yìí, wàá rí ìrànlọ́wọ́ Olúwa gbà.
Àmín Jésù.
In this 12th month, you shall see the peace of the Lord in your life.
Wàá rí ìrànlọ́wọ́ Olúwa gbà.
You shall see the help of the Lord.
Ó ṣàmín, wàá rí ìrànlọ́wọ́ Olúwa gbà.
Àmín Jésù.
See the help of the Lord.
Ó ní yóò gbà wọ́n.
He shall deliver them.
Ìyẹn ń sọ nípa ìgbàlà lẹ́ẹ̀kejì. Ó ní yóò gbà wọ́n.
He's talking about salvation the second time. He shall deliver them and save them from the wicked
Yóò sì gbà wọ́n lọ́wọ́ ènìyàn búburú. Yóò sì gbà wọ́n là nítorí tí wọ́n gbẹ́kẹ̀lé.
and save them because they trust in Him.
Ohun tó nílò láti ṣe náà ni pé kó gbẹ́kẹ̀lé Ọlọ́run.
All you need to do is to trust in Him
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run tá a kà ní verse 39 yẹn.
according to what we have read.
Ó ní láti ọwọ́ Olúwa wá ní ìgbàlà àwọn olódodo.
It says the salvation of the righteous of the Lord is their strength in the time of trouble.
Òun lé ààbò wọn ní ìgbà ìpọ́njú. Ohun tó ní láti ṣe láti rìnrìn àjò àánú lóṣù yìí náà ni pé kó o jẹ́ olódodo sí Ọlọ́run.
All you need to do in this month to be merciful upon is to walk in righteousness
Kó o dẹ̀ jẹ́ olódodo sí ọ̀rọ̀ rẹ̀.
and be faithful to His word.
Kó o sá fún ẹ̀ṣẹ̀.
Flee from sin
Kó o wá Olúwa nígbà tó lè rí.
and seek the Lord when you can find Him.
Kí o má fi ẹ̀ṣẹ̀ ṣeré.
Don't play with sin.
Ó ní ẹni tó bá jẹ́ olódodo, òun yóò ṣe ìgbàlà fún.
He He says, any righteous person, he shall be their shield.
Ó lóun yóò ràn ọ́ lọ́wọ́.
He will help them.
Yóò gbà ọ́.
He will help you.
Báwọn èèyàn ṣe lè máa sọ pé oṣù kejìlá oṣù bàbàbà ni wàhálà ń ṣẹlẹ̀ ńbẹ̀, Ọlọ́run ṣèlérí pé ìwọ àtìlédílé rẹ òun yóò gbà ọ́.
No matter the calamity people have prophesied in the 12th month, the Bible is saying that the Lord will deliver you.
Ó ní yóò sì gbà wọ́n là nítorí tí wọ́n gbẹ́kẹ̀lé.
He said he will save them because they trust in him.
Mo fẹ́ kó gbẹ́kẹ̀lé Ọlọ́run ìpè láti January òun náà ló ti ń ṣe ààbò lórí rẹ.
I want you to trust in the Lord because he has been your shield since the beginning of this year.
Lóṣù kejìlá yìí náà yóò ṣe ààbò rẹ.
Àmín Jésù.
This 12th month, he will also be your shield.
Amen.
Yóò sì mú ọ la oṣù yìí já láyọ̀ àti àlàáfíà.
And you will end this month in peace.
A fẹ́ lọ gbàdúrà nìyẹn.
We want to go and pray.
Mo fẹ́ kó pe orúkọ Jésù ní ìgbà mẹ́ta.
I want to call the name of Jesus three times.
Bàbá mi o.
My Father.
Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ fún ààbò rẹ tó dájú
Lord, I thank you for your protection and upon me and my family since January to this time.
lórí èmi àti ẹbí mi láti January títí di òní. Ó yẹ jẹ́ á gbàdúrà.
Prayer.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, Olúwa, mo dúpẹ́ lọ́wọ́
Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ fún ààbò rẹ tó dájú lórí èmi àti ìdílé mi.
I thank you for your protection
Olúwa, gba ọpẹ́ mi. Olúwa, gba ìyìn mi. Olúwa, gba ọpẹ́ mi. Olúwa, gba ìyìn mi. Olúwa, o ṣé o fún ààbò rẹ tó dájú. Ọlọ́run, o ṣé. Ọlọ́run, o ṣé. Ọlọ́run, o ṣé. Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Àmín.
In Jesus' name we are praying.
Ẹ pé orúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
Calling upon the name of Jesus once.
Wà ní bàbá mi o.
My Father, I thank you from the beginning of this year till this time.
Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ láti ìbẹ̀rẹ̀ ọdún yìí títí di àkókò yìí. Ẹ ò jẹ́ kí ọ̀tá gba omijé kíkorò lójú mi.
You don't allow the enemy to make me cry.
Ó yẹ gbàdúrà. Orúkọ Jésù. Bàbá mi o. Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ láti ìbẹ̀rẹ̀ ọdún yìí títí di àkókò yìí. O ò jẹ́ kí ọ̀tá gba omijé kíkorò lójú mi. Olúwa, gba ọpẹ́ mi o.
Lord, I give you praise.
Olúwa, gba ìyìn mi o.
Lord, I give you Lord, I give you praise.
Olúwa, gba ọpẹ́ mi. Olúwa, gba ìyìn mi.
Lord, I give you praise.
Olúwa, gba ọpẹ́ mi.
Lord, I give you praise.
Olúwa, gba ìyìn mi.
Lord, I give you praise.
Olúwa, o ṣé o.
Lord, I give you Not allow me to weep over my children.
O ò jẹ́ kí n sọkún lórí àwọn ọmọ mi. O ò jẹ́ kí n sọkún lórí aya mi.
Not allow me to weep over my wife.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Fẹ́ kó forí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
I want to sing this song to praise God.
Alátìlẹ́yìn mi ò bàbá ẹ ṣé. Alátìlẹ́yìn mi ò bàbá mo dúpẹ́. Ìwọ ló kó mi yọ. Ìwọ ló kó mi yọ nígbà tèṣù fẹ́ gbàjọba, ẹ ṣé.
Alátìlẹ́yìn mi
ò bàbá ẹ ṣé. Alátìlẹ́yìn mi ò bàbá mo dúpẹ́. Ìwọ ló kó mi yọ. Ìwọ ló kó mi yọ nígbà tèṣù fẹ́ gbàjọba. Alátìlẹ́yìn mi ò bàbá ẹ ṣé. Alátìlẹ́yìn mi ò bàbá mo dúpẹ́. Ìwọ ló kó mi yọ. Ìwọ ló kó mi yọ nígbà tèṣù fẹ́ gbàjọba, ẹ ṣé o.
Alátìlẹ́yìn mi ò bàbá ẹ ṣé.
Bàbá ẹ ṣé.
Alátìlẹ́yìn mi ò bàbá mo dúpẹ́. Ìwọ ló kó mi yọ. Ìwọ ló kó mi yọ nígbà tèṣù fẹ́ gbàjọba.
Ah, ìwọ ló kó mi yọ nígbà tèṣù fẹ́ gbàjọba.
Ìwọ ló kó mi yọ nígbà tèṣù fẹ́ gbàjọba.
Ah, ìwọ ló kó mi yọ nígbà tèṣù fẹ́ gbàjọba.
Ìwọ ló kó mi yọ nígbà tèṣù fẹ́ gbàjọba.
Ah, ìwọ ló kó mi yọ nígbà tèṣù fẹ́ gbàjọba.
Ìwọ ló kó mi yọ
Nígbà tèṣù fẹ́ gbàjọba. Ẹ pè orúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
God name of Jesus once.
A ó dúpẹ́ lẹ́ẹ̀kan sí.
You are going to thank him again.
Bàbá mi o.
My Father.
Mo dúpẹ́ lọ́wọ́ rẹ.
I thank you again
Torí pé ìwọ ni alátìlẹ́yìn mi.
because you are my supporter.
Ìwọ ni alátìlẹ́yìn mi.
You are my supporter.
Ó jẹ́ kí n bọ́ sọ́wọ́ ọ̀tá lójijì.
You did not allow me to get into the trap of the enemy.
Ó yẹ gbàdúrà.
Prayer.
Orúkọ Jésù. Bàbá mi o.
Lord, I thank
Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ.
Torí pé ìwọ ni alátìlẹ́yìn mi.
You will not allow the enemy
O jẹ́ kí n bọ́ sọ́wọ́ ọ̀tá lójijì. Olúwa ó ṣé o. Olúwa gbọ́ ọpẹ́ mi o. Olúwa gba ìyìn mi. Olúwa gbọ́ ọpẹ́. Olúwa gba ìyìn mi. Olúwa gbọ́ ọpẹ́. Gbọ́ àdúrà Jésù Olúwa wa. Dáfídì wípé bí èmi bá gba ẹ̀ṣẹ̀ láyà mi,
David said, "If I allow sin in my heart, the Lord will not hear me."
Olúwa kì yóò gbóhùn mi. Ẹ pe orúkọ Jésù ní ìgbà mẹ́ta.
Call Jesus once.
Bàbá mi o.
My Father.
Ẹ̀ṣẹ̀ wo ni ò ní jẹ́ kí n rìnrìn àjò àánú nínú oṣù yìí?
What type of sin will not allow me to walk in mercy this month?
Olúwa fàánú dáríjì mi.
Lord, forgive me your mercy.
Ó yẹ gbàdúrà bẹ́ẹ̀.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, bàbá mi o.
Olúwa, ẹ̀ṣẹ̀ wo ni ò ní jẹ́ kí n rìnrìn àjò àánú lóṣù yìí? Olúwa dáríjì mi. Dárí ẹ gbàdúrà, dáríjì mi, dáríjì mi, dáríjì mi, dáríjì mi, dáríjì mi. Olúwa dáríjì, Olúwa dáríjì, Olúwa dáríjì, Olúwa dáríjì, Olúwa dáríjì. Jésù Olúwa wa. Ó wá porúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
You will call the name of Jesus once.
Wà ní bàbá mi o.
My Father.
Mo fi ọ́ ṣáájú ìrìn àjò mi lóṣù kejìlá yìí.
I place you in front of me in this new month.
Jẹ́ kí ààbò rẹ tó nípọn kó wà lórí èmi àti ẹbí mi.
Let your sure mercy be upon my family.
Ó yá gbàdúrà.
Orúkọ Jésù,
Bàbá mi o. Olúwa, mo fi ọ́ ṣáájú ìrìn àjò mi nínú oṣù yìí. Jẹ́ kí ààbò rẹ tó nípọn kó wà lórí èmi àti ẹbí mi. Mo fi ọ́ ṣáájú ìrìn àjò mi nínú oṣù kejìlá yìí. Jẹ́ kí ààbò rẹ tó nípọn jẹ́ ó wà lórí èmi àti ẹbí mi. Jẹ́ ó wà lórí èmi àti ẹbí mi. Jésù Olúwa wa. Ó tún pe orúkọ Jésù lẹ́ẹ̀kan.
You will call upon Jesus once.
Bàbá mi o.
My Father.
Mo fi ọ́ ṣáájú ìrìn àjò mi lóṣù yìí.
I place you in front of my journey in this new month.
Má jẹ́ kí n dààmú kí n tó débi tí ire ayọ̀ mi wà.
Don't let me suffer before getting to my goodness.
Ó yá àdúrà.
Orúkọ Jésù, bàbá mi o.
Olúwa, mo fi ọ́ ṣáájú ìrìn àjò mi nínú oṣù kejìlá yìí.
Lord, I refuse
Má jẹ́ n dààmú kí n tó débi ayọ̀ mi wà.
to my blessing.
Ẹ gbàdúrà, ẹ sọ fún I will not suffer before I get to my place of blessing.
I refuse to
Ẹ gbàdúrà.
Lord, let me not suffer.
Mo fi ọ́ ṣáájú ìrìn àjò mi nínú oṣù yìí. Má jẹ́ n dààmú kí n tó débi ayọ̀ mi wà. Jésù Olúwa wa. Ẹ tún sọ fún Ọlọ́run, bàbá mi o.
Say, my Father, once again.
Mo fi ọ́ ṣáájú ìrìn àjò mi lóṣù yìí.
I place you in front of my journey this new month.
Olúwa, jẹ́ kọ́nà ó là fẹ́mi náà.
Let there be a way for me.
Ó yá àdúrà.
Orúkọ Jésù, bàbá mi o.
Olúwa, mo fi ọ́ ṣáájú ìrìn àjò mi nínú oṣù yìí. Jẹ́ kí ọ̀nà ó là fún mi. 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 Jésù Olúwa wa. Ó máa wá sáré kọrin.
You will sing this song.
Ọ̀nà là o, ọ̀nà là. Ọ̀nà là o, ọ̀nà là. Ọ̀nà ire là kó mi o, ọ̀nà là. Sọ bẹ́ẹ̀.
Ọ̀nà là o, ọ̀nà là.
Lóṣù tuntun.
Ọ̀nà là o, ọ̀nà là. Ọ̀nà ire là kò ní o, ọ̀nà là.
Ah, ọ̀nà là o, ọ̀nà là. Ọ̀nà là o, ọ̀nà là. Ọ̀nà ire là kó mi o, ọ̀nà là.
Ọ̀nà là o, ọ̀nà là.
Ọ̀nà là fún mi.
Ọ̀nà là o, ọ̀nà là. Ọ̀nà ire là kò ní o, ọ̀nà là.
Ó yá, ọ̀nà ire là kó mi o, ọ̀nà là.
Ọ̀nà ire là kò ní o, ọ̀nà là.
Ọ̀nà ire là kó mi o, ọ̀nà là.
Ọ̀nà ire là kò ní o, ọ̀nà là.
Ọ̀nà ire là kó mi o, ọ̀nà là.
Ọ̀nà ire là kò ní o, ọ̀nà là.
Ó tún orin yẹn kọ báyìí.
You will sing this song like this.
Ọ̀nà là o,
Ọ̀nà là.
Ọ̀nà là o, ọ̀nà là. Mo fẹ́ máa rìn nínú ògo, ọ̀nà là. Sọ́tì ẹ́.
Ọ̀nà là o, ọ̀nà là.
Lóṣù kejìlá.
Ọ̀nà là o, ọ̀nà là. Mo fẹ́ máa rìn nínú ògo, ọ̀nà là.
Ee, ọ̀nà là o, ọ̀nà là. Ọ̀nà là o, ọ̀nà là. Mo fẹ́ máa rìn nínú ògo, ọ̀nà là. Óyá óyá.
Ọ̀nà là o, ọ̀nà là. Ọ̀nà là o, ọ̀nà là. Mo fẹ́ máa rìn nínú ògo, ọ̀nà là.
Óyá, mo fẹ́ máa rìn nínú ògo, ọ̀nà là.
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 Ẹ pè Jésù ní ìgbà mẹ́ta.
The name of Jesus three times.
Olúwa tó ń jẹ́ ọ̀nà.
You, Lord, that is called the way.
La ọ̀nà àṣeyọrí tuntun fún mi kóṣù yìí ó tó lọ.
Make way for new beginning for me in this new month.
Ó yá àdúrà.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, bàbá mi o.
Olúwa tó ń jẹ́ ọ̀nà.
That is called the way.
La ọ̀nà àṣeyọrí tuntun fún mi nínú oṣù yìí.
For new beginning. New breakthrough.
La ọ̀nà àṣeyọrí tuntun fún mi. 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 Jésù Olúwa wa. Sọ pé bàbá mi o.
Bàbá mi o.
Bí ọdún yìí ti ń parí lọ.
Bí ọdún yìí ti parí lọ,
As the year is coming to an end,
Iná ìdáàbòbò rẹ
iná ìdáàbòbò rẹ
fire of protection.
fi yí èmi àti ìdílé mi ká.
Fi yí èmi àti ìdílé mi ká.
Ó yá gbàdúrà.
Orúkọ Jésù, bàbá mi o.
Olúwa, bí ọdún yìí ti ń parí lọ. Iná ìdáàbòbò rẹ fi yí èmi àti ẹbí mi ká. Fi yí wa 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 ká. Jésù Olúwa wa. Ó porúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
You call on Jesus' name once.
Bàbá mi o.
My Father.
Èmi ò rin oṣù yìí rí.
I have not walked in this month before.
Olúwa, lọ ṣáájú mi nínú oṣù yìí.
Lord, go before me in this month.
Kó o darí mi lọ sọ́dọ̀ olóore mi.
And direct me to my helper.
Ó yá àdúrà.
Orúkọ Jésù, bàbá mi o.
Lord, go before
Olúwa, èmi ò rin oṣù yìí rí o. Olúwa, ṣáájú mi lọ. Kó o darí mi lọ sọ́dọ̀ olóore mi. Kó o darí mi lọ sọ́dọ̀ olóore mi. Kó o darí mi lọ sọ́dọ̀ olóore mi. Jésù Olúwa wa.
Àmín.
Ẹ pé Jésù kó pé mẹ́ta.
Call Jesus three times.
Olúwa, ní òpin ọdún yìí,
Lord, in the end of this month,
má jẹ́ kí èmi àti àwọn ọmọ mi ó ṣubú sọ́wọ́ ọ̀tá.
don't let I and my children fall into the hand of the enemy.
Ó yá gbàdúrà.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, bàbá mi o.
Olúwa, bí ọdún yìí ti ń parí lọ, àti èmi àti àwọn ọmọ mi, má jẹ́ a ṣubú sọ́wọ́ ọ̀tá. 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 Jésù Olúwa wa.
Name we pray.
Sáré kọrin, ọdún lọ sópin o, bàbá mímọ́, fi ṣọ́ rẹ̀ ṣọ́ wa o tọmọtọmọ. Ohun tí ó pa mí lẹ́kùn o lọ́dún tuntun, má jẹ́ kó ṣẹlẹ̀ sí mi Óyá óyá óyá.
O bàbá rẹ̀. Ọdún lọ sópin o bàbá mímọ́. Bàbá rẹ̀ ṣọ́ wa o tọmọtọmọ. Ohun tí ó pa wá lẹ́kùn o lọ́dún tuntun, má jẹ́ kó ṣẹlẹ̀ sí wa o bàbá rere.
Má jẹ́
Káwọ́ lórí ìsọ̀kún, má jẹ́ fọṣọ ọ̀fọ̀ bóra. Ogun rájú jẹ rájú mu, má má jẹ́ ó jẹ́ ti tẹ̀wọ́. Àlàáfíà pípé ní ọ̀fẹ́. Títa wá rẹ̀ jẹ́ àríná jẹ́ àrílò bàbá.
Mọ́dún.
Lord, as we are getting close to the new year, and the new year is getting close to us, I and my family, Let us not end it in crying.
Tí ọdún náà ń súnmọ́ wa. Àtèmi àti ẹbí mi. Má jà parí ọdún yìí sínú ẹkún. Má jà parí ẹ̀ sínú àgbàrá ẹ̀jẹ̀.
Let us not end inside pool
Ó yá àdúrà.
Orúkọ Jésù. Bàbá mi o.
Olúwa, bí a ti ń súnmọ́ ọdún, tí ọdún náà ń súnmọ́ wa, àtèmi àti ẹbí mi, má jà parí ẹ̀ sínú àgbàrá ẹ̀jẹ̀. Má jà parí ẹ̀ sínú àgbàrá ẹ̀jẹ̀. Má jà parí ẹ̀ sínú àgbàrá ẹ̀jẹ̀. Jésù Olúwa wa. Wàá pe Jésù ní ìgbà mẹ́ta.
You will call Jesus three times.
Ìwọ ọdún 2019.
You 2019.
Gbèsè ire tó jẹ mí tó ì tí ì san.
All my blessings that you have not paid to me.
Láàárín òní sí ọjọ́ 15.
Between now and 15 days.
Ó yá pọ̀ jáde fún mi.
Vomit them now to me.
Ó yá àdúrà.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, bàbá mi o. Ìwọ ọdún
Ìwọ ọdún 2019. Lọ́ọ̀rọ̀ Olúwa. Gbèsè ire tó jẹ mí tó ì tí ì san. Ó yá pọ̀ jáde. Ó yá pọ̀ jáde. Ó yá pọ̀ jáde. Ó yá pọ̀ jáde. Pọ̀ jáde. Pọ̀ jáde. Pọ̀ jáde. Jésù Olúwa wa. Àdúrà wa kù mẹ́rin, pé orúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
Our prayer remaining four, calling upon the name of Jesus once.
Olúwa, bí mo ti ń rìnrìn àjò mi lọ lóṣù kejìlá yìí.
Lord, as I move on in this 12th month,
Àwọn abániwọ́ràn bá òrí dá.
those people that always put one into trouble,
Ọlọ́run, má jẹ́ n bá wọn pa ìrìn àjò pọ̀.
Don't let me move with them in this
Ó yá, gbàdúrà.
Orúkọ Jésù, bàbá mi o.
Àwọn abániwọ́ràn bá òrí dá. Bí mo ti rìnrìn àjò mi lọ lóṣù yìí, má jẹ́ n bá wọn pàdé. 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 Abániwọ́ràn bá òrí dá. Má jẹ́ n bá wọn pàdé. Má jẹ́ n bá wọn pàdé. Má jẹ́ n bá wọn pàdé. Jésù Olúwa wa. Sọ pé December, December ooo, ire ni mo yàn nínú rẹ̀, n kò yan ibi.
December, December ooo, ire ni mo yàn nínú rẹ̀, mi ò yan ibi.
December, December ooo, ire ni mo yàn nínú rẹ̀, n kò yan ibi.
December,
Gbọ́rọ̀ Olúwa.
December ooo, ire ni mo yàn nínú rẹ̀, mi ò yan ibi.
Bóyá ire ni mo yàn nínú rẹ̀, n kò yan ibi.
Ire ni mo yàn nínú rẹ̀, mi ò yan ibi.
Á, ire ni mo yàn nínú rẹ̀, n kò yan ibi.
Ire ni mo yàn nínú rẹ̀, mi ò yan ibi.
Á, ire ni mo yàn nínú rẹ̀, n kò yan ibi.
Ire ni mo yàn nínú rẹ̀, mi ò yan ibi.
Bóyá ire ni mo yàn nínú rẹ̀, n kò yan ibi.
Ire ni mo yàn nínú rẹ̀, mi ò yan ibi.
Ire ni mo yàn nínú rẹ̀,
Mi ò yan ibi.
Ẹ pé Jésù ní ìgbà mẹ́ta.
Call Jesus three times.
Ọlọ́run, àwọn ìròyìn ayọ̀ tó wà nínú oṣù kejìlá yìí.
Oh Lord, every good news in this 12th month, Lord, bring them to my home.
Ẹ darí rẹ̀ sílé mi. Àwọn ìròyìn ibi tó wà nínú oṣù náà.
All the evil news in that month, send them to my enemy.
Ẹ lé sọ́dọ̀ àwọn ọ̀tá mi. Ó yá, gbàdúrà bẹ́ẹ̀.
Hey.
Orúkọ Jésù. Bàbá mi o. Gbogbo ìròyìn ayọ̀. Ìròyìn ayọ̀ tó wà nínú oṣù kejìlá yìí. Olúwa, darí rẹ̀ sọ́dọ̀ mi. Àwọn ìròyìn ibi, ẹ lé sọ́dọ̀ àwọn ọ̀tá mi. Ẹ lé sọ́dọ̀ àwọn ọ̀tá mi. Jésù Olúwa wa. Àdúrà kan tó kù rè, ìgbà mẹ́ta ló máa sáré gbà.
This last prayer, we are praying it three times.
Orúkọ Jésù ní ìgbà mẹ́ta.
Call Jesus' name three times.
Wà ní bàbá mi o.
My Father, In this 12th month, Upon my children, upon my work, upon my husband, upon my marriage.
Nínú oṣù kejìlá yìí. Lórí ọmọ. lórí iṣẹ́, lórí aya mi, lórí ìgbéyàwó mi. Ẹ sọ ayọ̀ mi di púpọ̀.
Lord, multiply my joy.
Ó yá àdúrà.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, bàbá mi o.
Olúwa, sọ ayọ̀ mi di púpọ̀ nínú oṣù kejìlá yìí, lórí àwọn ọmọ mi, lórí aya mi, lórí iṣẹ́ ìránṣẹ́ mi. Ẹ sọ ayọ̀ mi di púpọ̀. Gbọ́ àdúrà Jésù Olúwa wa. Ní ìgbà kejì, ó yá sọ́dí àdúrà.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, bàbá mi o.
Olúwa, ẹ sọ ayọ̀ mi di púpọ̀ lóṣù kejìlá yìí, lórí ọmọ, lórí iṣẹ́, lórí aya, lórí iṣẹ́ ìránṣẹ́ mi. Ẹ sọ ayọ̀ mi di púpọ̀. Jésù Olúwa wa. Ní ìgbà kẹta, wíwá àdúrà.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, bàbá mi o.
Olúwa, sọ ayọ̀ mi di púpọ̀ lórí aya, lórí ọmọ, lórí iṣẹ́ ìránṣẹ́ mi. Ẹ sọ ayọ̀ mi di púpọ̀. Ẹ sọ ayọ̀ mi di púpọ̀. Jésù Olúwa wa. Àwa gbé oṣù kejìlá lọ́wọ́ nínú ẹ̀mí.
You will now carry the 12th month in spirit.
A fẹ́ ṣe ìsọmọ lórúkọ fún oṣù December.
You want to christen this 12th month.
Wà á ní ìwọ oṣù kejìlá, oṣù December.
You will say 12th month is the month of December.
Gbọ́ ọ̀rọ̀ Olúwa lẹ́nu mi.
Hear the voice of the Lord from my mouth.
Oṣù ayọ̀ mi la ó máa pè ọ́.
You shall be my month of joy.
Oṣù ire mi la ó máa pè ọ́.
You shall be my month of blessing.
Oṣù ìrànlọ́wọ́ mi.
You shall be my month of help.
Oṣù tí màá ti rí àánú gbà.
You shall be the month I will receive mercy.
Oṣù tí mi ò ní dààmú lórí ọmọ.
The month that will not make me suffer upon my children.
Ọlọ́run bá ti fún ọ ní ohùn.
As the Lord will be giving you utterances.
Ó yá àdúrà.
Pray.
Orúkọ Jésù. Bàbá mi o. Ìwọ oṣù kejìlá. Gbọ́ ọ̀rọ̀ Olúwa. Oṣù ayọ̀ mi ló máa jẹ́. Oṣù ìrànlọ́wọ́ mi ló máa jẹ́. Oṣù ìgbédìde mi. Oṣù tí mi ò ti ní dààmú lórí ọmọ. Oṣù tí mi ò ti ní dààmú lórí aya. Oṣù tí ilẹ̀kùn ire á ti ṣí fún mi. Mo máa la oṣù yìí já. Oṣù yìí ò ní rẹ́yìn mi. Mo máa la ọdún yìí já. Ọdún yìí ò ní rẹ́yìn mi. Mo fi ẹ̀jẹ̀ Jésù bo oṣù yìí. Mo fi ẹ̀jẹ̀ Jésù bo èmi àti ẹbí mi. Jésù Olúwa wa.
Pray.
Múra kó máa ṣe àmì orúkọ Jésù.
In Jesus' name.
Ní orúkọ Jésù.
In Jesus' name.
Ọlọ́run àwọn ọmọ ogun, a gbé ọ ga.
Our Father will thank you.
A yìn ọ́ fún àánú tá a tún rí gbà láti rí oṣù kejìlá yìí láyọ̀.
Thank you for the mercy we have received to see this new month.
Bí àwọn ọmọ rẹ bá rí àmì ńlá ṣe,
As the children will be saying a thunderous amen.
Olúwa gba ọpẹ́ wa.
Lord, receive our thanks.
Mo sọ tẹ́lẹ̀ ní orúkọ Olúwa.
I decree in the name of the Lord.
Ààbò Ọlọ́run kò ní ká kúrò lórí ìwọ àti ẹbí rẹ lọ́dún.
Àmín Jésù.
For sure mercy of the Lord shall not leave your family in Jesus' name.
Mo ní lópin ọdún yìí, ààbò Ọlọ́run kò ní ká kúrò lórí yín.
Àmín Jésù.
I say in this month, the mercy of the Lord shall not leave your family.
Nínú oṣù kejìlá tó wà yìí, ìwọ tó ṣàmì, ò ní sọmọ nù.
In this 12th month that you are in,
Àmín Jésù.
I can say amen, you will not lose your children.
Ò ní sọmọ nù.
You will not lose your children.
Ò ní sọmọ nù.
You will not lose your children.
Ohun rere gbogbo tó kó wọnú ọdún yìí pátá,
Every good thing that you brought into this new year,
gbogbo ẹ̀ ló máa kó wọnú ọdún tuntun.
Àmín Jésù.
you will take such into the new year in Jesus' name.
Bíbélì sọ nínú ọ̀rọ̀ Ọlọ́run yẹn, ó ní yóò sì gbà wọ́n lọ́wọ́ ènìyàn búburú.
And the Bible says in the Bible, in the word of the Lord, that He will deliver them from the wicked.
Ẹnikẹ́ni tó dúró dè ọ́ lóṣù yìí láti pa ọ́ lára.
Anybody waiting to hurt you this new month, anyone waiting to put you to trouble,
Ẹni tó dúró pé òun ó ta ọ́ lọ́fà. Áńgẹ́lì ológun yóò lù ú bolẹ̀.
Àmín Jésù.
the angels will strike them down.
Amen.
Ọlọ́run yóò lọ ṣáájú rẹ lóṣù yìí, á dẹ̀ gba ire lé ọ lọ́wọ́.
Àmín Jésù.
The Lord will go before You this year and give you your blessing.
Ayọ̀ ló fi bẹ̀rẹ̀ oṣù, ayọ̀ ló fi parí rẹ̀.
Started this year, this month with joy, you end it with joy in Jesus'
Wàá gbọ́ tó bá wá rí àmín méje ṣe
You can say seven thunderous amen throughout this year.
títí ọdún yìí máa fi parí. Bí ẹnu ọ̀nà rẹ ti kéré tó,
As small as your doorway is,
bàtà ọ̀fọ̀ wọn ò ní bọ́ sẹ́nu ọ̀nà rẹ.
Àmín, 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 àmín ní orúkọ Jésù.
Èmi ní ìránṣẹ́ Ọlọ́run Túndé Bámigbóyè.
My name is Tunde Bamigboye.
Bí a ti ṣe máa ń ṣe, ẹ fi àdúrà yìí gbà àwẹ̀ ọjọ́ 3 tàbí ìṣọ́ òru ọjọ́ 3.
You will use this prayer to pray for 3 days or fast for 3 days.
Ó dá mi lójú pé a ó jọ la ọdún yìí já ni.
I am sure we will end this year together.
Bí a ti máa ń ṣe, fi àwọn àdúrà ránṣẹ́ sí àwọn ènìyàn rẹ.
As we usually do, send it to your people.
Fún ìrànlọ́wọ́ àdúrà, o lè pè sórí nọ́mbà yìí:
For prayer, you can call upon this number: 080 238 126 85.
080 238 126 85. Bákan náà, má gbàgbé ìpàdé orí òkè ọlọ́dọọdún tí a máa ń lọ.
Similarly, don't forget our yearly prayer that we used to attend.
Ẹ̀ẹ̀kan lọ́dún ní January la máa ń lọ.
Once in the month of January,
A máa ń wá ojú Olúwa fún ọdún tuntun.
we seek the face of God for the new year.
Ó máa wáyé ní January 2nd, 3rd and 4th.
It's coming up on the second, third, and fourth.
Tí o bá ní oore ọ̀fẹ́ láti lọ pè sórí nọ́mbà láti gbọ́ àwọn àlàyé lórí rẹ̀.
If you have interest in going, you can call upon the number to have more knowledge about it.
Bákan náà, tó bá fẹ́ darapọ̀ láti máa gbádùn àdúrà Yorùbá lójoojúmọ́ lórí Facebook,
Also, if you want to continue to enjoy Yoruba prayer on the Facebook,
lọ darapọ̀ mọ́ Yorùbá Prayer Team lórí Facebook.
Go and join the Yoruba prayer team on Facebook.
Tàbí o fẹ́ máa gbádùn àdúrà Yorùbá wa yìí déédéé
Or you want to enjoy our Yoruba prayer daily,
àtàwọn iṣẹ́ àdúrà tá a ti ṣe sẹ́yìn,
another prayer work that we have done,
lọ sórí YouTube kó ṣàwárí Pastor Túndé Bámigbóyè
go to the YouTube and search for Pastor Tunde Bamigboye
tàbí Wákàtí Ìtúsílẹ̀.
or Wakati Ìtúsílẹ̀.
Wàá rí ogunlọ́gọ̀ àwọn àdúrà wa tó ti lé níbi 600 tí a ti ṣe.
You will see our various prayers over 600 that you have done.
Ohunkóhun tó o bá fẹ́ gbàdúrà lé lórí, ó wà ńbẹ̀.
Anything you want to pray about, you can find it there.
Mo gba Ọlọ́run gbọ́ pé a jọ máa ṣe Happy New Year ni.
I believe God that we shall do the new year together.
Bẹ́ẹ̀ ló dẹ̀ ṣe máa rí o.
So shall it be.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Hallelujah méje.
Hallelujah, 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 hallelujah.
Pariwo fáyà yà.